Ṣókí èmi fẹ́ ṣọpẹ́ fọlọ́run tó ń dẹ́mi sídìí ẹni o, tó sọ̀rọ̀ mi dayọ̀ sẹ́mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òyìnbó máa ń sọ omi, Yankee máa ń sọ omi, pé ìta ló máa mo fẹ́ ní dúpẹ́ fọlọ́run tó sọ̀rọ̀ yẹn tó tọ́ o. Láti bẹ̀ lọ́jọ́ mọ́ dùkà o, so mú ìyàwó o, wákà fújì yẹn lọ mọ̀ pé nóbì wàsá o.
Kí ló jẹ́ lè mú ikú lẹ́yìn Màláíkà gẹ́ni ní ṣe mọ́?
Ọlọ́run má fi kú tó yá wa pa wá, inshallah.
Allahumma amin.
So kò sí nǹkan náà nà, àtijọ́ wà láti kékeré tí nǹkan ṣe mú.
Láti kékeré.
Band Aláyélúwà ó dàbí band tó yẹ pé ọmọ ìyá ẹni tó bá ti débẹ̀, òun náà ó máa padà di mọ̀lẹ́bí ni. Kò sẹ́ni tó máa bínú, oníṣẹ̀kẹ̀rẹ̀ ò lè bínú alágogo. Everybody wà ní ìrẹ́pọ̀. Àwọn band míì gan, ibi tó bá dé, ọ̀n lè gba drink lọ́wọ́ ara wọn mu. But kò sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn Malaika organization.
Bí ẹbí lẹ ṣe rí.
Tó bá ti dé, wọ́n máa mú ẹ mọ́ra náà ni, kò sí irú nǹkan bẹ́ẹ̀.
Lẹ́tọ́ máa fẹ́ pa elégbè.
Ẹni tó lọ́mọ ní yunifásitì.
Really?
Tí ò ń ṣe pé yunifásitì pé ẹ ti school lé ní ẹ ti school lọ́la, as in private
university.
So kí ló tún wà náà? Ó ṣọpẹ́ fọlọ́run náà ni.
Bẹ́ẹ̀ lẹ ṣe ń bá Màláíkà travel lọ sílùú òyìnbó, ǹjẹ́ ṣe ronú pé àwọn yóò mi tẹpa mi ń japa ọ̀ ṣe ronú ẹ̀ rí?
Japa.
Malaika organization bíi mọ̀lẹ́bí ni, òun ṣe ẹni tó máa gbá pálí yín lọ́wọ́ yín pé ẹ lè tẹ̀ta. Òun gangan fún ẹ máa wá sẹ́kọ̀ọ́.
Àfi ilẹ̀ sọ ẹ bá mi lé o, èmi ti lọ o.
So ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, so bí mọ̀lẹ́bí ni.
Lẹ́yìn táwọn kan wá ń sọ kiri, àwọn eléré wọn jẹ́ amáyé ni, táwọn òun ò já ṣe kíní kan, olórin ló ń gbádùn, àwọn tá ń lùlù, àwọn tá ń kọrin, tá ń ta ṣẹ̀kẹ̀rẹ̀, bí ẹni tó ń sìn wọ́n ni. Sẹ́yìn lè kí lè rí sórí ọ̀rọ̀ yìí?
Well, àwọn náà wọ́n mọ nǹkan tó ń sọ, but èyí tó kọjú sáwa làwa ń dúpẹ́.
Lẹ́yìn ń dúpẹ́.
Alóore TV, Alóore TV.
Salamu alaikum.
Wa alaikum salam.
Alhaji Tie Ṣókì, orúkọ yẹn lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Taiwo Mohammed Kazeem, tí gbogbo èèyàn mọ̀ sí Tiwana Tie Ṣókì.
Tiwana Tie Ṣókì. Lé Tie Ṣókì, orúkọ yẹn báwo ló ṣe wáyé?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bẹ́ẹ̀mi ṣe bẹ̀rẹ̀ sí ní gbẹ̀rin tèmi, ó yàtọ̀ díẹ̀ nípa pé èmi máa ń fẹ́ fi bí hip hop stuff sí. So ìgbà tí àwọn Daddy Showkey wá jáde nígbà yẹn, wọ́n á wò pé ah, Tie Ṣókì, Tie Ṣókì, bọ́n ṣe gbà náà nìyẹn.
Lẹ́yìn tí wà pẹ̀lú Alhaji Sule Alao Malaika, ó ti tó how many years báyìí tẹ́ ẹ ti jọ wà?
Àjọ wà láti ìgbà tájọ wà náà ni.
Tó ti bẹ̀rẹ̀ orin yẹn.
Àjọ wà náà ni.
Wow.
Bẹ́ẹ̀ni.
So kò sí ni tí olórin àti elégbè àbólórin àti onílù bá wà kí èèyàn máa fẹ́ nígbà jẹ́ lọ dọ́bò mi wò, ẹ ṣáà wà pẹ̀lú Aláyélúwà, kí ló make Aláyélúwà yàtọ̀ tẹ́ fi dúró tì, tẹ́ fi jọ dúró tìra yín?
Àṣírí tó èmi rò ń bẹ̀ yẹn ni pé band Aláyélúwà ó dàbí band tó yẹ pé ọmọ ìyá, ẹni tó bá ti débẹ̀, òun náà ó máa padà di mọ̀lẹ́bí ni. Kò sẹ́ni tó máa bínú, oníṣẹ̀kẹ̀rẹ̀ ò lè bínú alágogo. Everybody wà ní ìrẹ́pọ̀. Àwọn band míì gan, ibi tó bá dé, ọ̀n lè gba drink lọ́wọ́ ara wọn mu. But kò sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn Malaika organization.
Bí ẹbí lẹ ṣe rí.
Tó bá ti dé, wọ́n máa mú ẹ mọ́ra náà ni, kò sí irú nǹkan bẹ́ẹ̀.
Lẹ́tọ́ máa fẹ́ pa elégbè Màláíkà, ipò wo lẹ wà? Olórí ni, number 2 ni, number kí lẹ wà?
Lead backup singer lèmi náà.
Wow.
Lead backup singer.
Dẹ́sẹ̀ tí wàá ṣorin tí ń fura yín rí?
Ah, tó sì ń lọ.
Really?
Ó sì ń lọ dọ̀là dọ̀là. Mi sì lè tún lọ sínú studio lọ́la pé mi ní single tí fẹ́ drop.
Really?
So nǹkan tí mò ń sọ ń pa Malaika organization nìyẹn pé ọ̀gágun ò bínú ọmọ.
Ṣé ní Fuji àbí ní?
Tó bá ní talent tó fẹ́ lò, ó lè lọ, ó ṣe nǹkan No.
Kó lọ ṣe, Màláíkà ò bínú.
Kó lọ kó dẹ̀ tún padà wá, gẹ́gẹ́ bí a lọ pátápátá lọ á tún padà wá.
Ó ń ṣe tiẹ̀ lọ gẹ́gẹ́ bí ẹ̀bùn tọ́lọ́run fún un.
Wow.
Báwa ní distribution àwọn sẹ́yìn pé òkè à èmi náà mo ṣe tèmi o, báwo lẹ́yìn
Báwo lẹ́yìn tì í, báwo lẹ́yìn push ẹ̀?
Ibo lẹ́yìn tì sí, báwo lẹ́yìn tì í?
Alhamdulillah, ibi tí gbogbo orin wà ń sìn tó yẹ pé tó bá search fún any music, ibi ibẹ̀ náà lórin tèmi gan wà. So definitely Ibi tí àwọn tó ń move wá lèmi náà wà nìyẹn. Alhamdulillah.
Sáà táwa ní ká wo elégbè àti olórin pàápàá, bẹ́yìn àti Alhaji ṣe máa ń wọnú ara yín, ẹ̀ mọ́ ara yín, wọ́n máa láwọn ìgbìyànjú kan tẹ́nà máa ṣe tẹ́fà stand out. Kí làwọn ìgbìyànjú yẹn?
Nǹkan tí mo fi sọ fún yín pé ìgbà tẹ́mi máa bẹ̀rẹ̀ sí ní gbẹ̀rin tèmi, mi mú àwọn style wọ̀.
Bí báwo ẹ kàn something?
Irú style pé tí ẹ ṣókí elégbé fohùn sílẹ̀ fún wọn, sọ pé ìgbín kákáká ẹbí tí kákáká àti ẹbí tí ó gbójú onípa gbìn o. Ṣé bólú ayé elégbè lóye tán fi ẹ jẹ aṣáájú elégbè lọmọ ṣọ́àgà o. Àwọn Paramount Collection àwọn náà fi fún wa nígbà yẹn. Olúgbọ́n sọ pé bè ààrẹ pa sọ polo. Ẹ wo ọ̀rọ̀gùn ilé ìlà, àwọn gan fọwọ́ sí. Àgbájé lọlá Barrister àìsíkè fọwọ́ sí. Kébé ní Kúwàrà àwọn gan fọwọ́ sí. Olúwayé Wàsíù Àyìndé fọwọ́ sí. Àwọn elégbé tó kù àwọn náà ò jiyàn ta ló ń gbé mú. So ìgbà tẹ́mi máa bẹ̀rẹ̀ dán ti tèmi, àyè máa ń wà fún elégbè pé gbọ̀ngàn jáde báyìí.
Ṣe tiẹ̀.
So style yẹn nìyẹn.
So Alhaji náà fà yẹn lẹ̀, àbẹ́yìn lẹ gba yẹn fúnra yín?
One way or the other, music là ń sọ̀rọ̀ nípa ẹ̀, life là ń ṣe. Tó bá jẹ́ elégbè tí ìwọ náà ò gọra ẹ̀, kò dìgbà tó bá sọ fún ẹ pé ṣe báyìí kó tó mọ̀ pé ó yẹ kó ṣe báyìí.
Ṣe báyìí. Then interlink ara àwọn olùjẹ́ pé àwọn èèyàn àwọn ó lọ gan, ẹlòmíì kan yóò wéde pé òun náà fẹ́ ṣe rẹ̀, ṣùgbọ́n wọ́n ṣe ni kò dàbí tí Màláíkà ti tẹ́jọ́ ṣe. That music, that record, ṣé record ni àbí live àbí album, Interlink?
A máa pe orin yẹn ní
Ìlú wo ló ń jà fún o?
Album live.
Màmá mi gan mọ̀.
Orin yẹn a máa pè ní record album live. Because from London experience òun la fi gbé dán yẹn jáde níbẹ̀ nígbà yẹn.
Ẹ ti ṣe.
So orin yẹn gan, àwa gbòòrò kó lè lọ bẹ́ẹ̀ yẹn, a kàn lọ freestyle náà ni, ó dẹ̀ dòun bẹ́ẹ̀. Yeah.
So tá a bá ń sọ nípa olórin tí ó fún àwọn ọmọ ẹ̀ láyè dá pé ìwọ náà rìn tó sì fàlùbáríkà sí, Alhaji Sule Alao Malaika ni abẹ́gẹ̀.
Gẹ́gẹ́ bí n ṣe sọ wípé àwa tó bá jẹ́ oní sax tó lọ́gbọ̀n tiẹ̀ pé jẹ́ kí èmi náà release album, Malaika máa fún ẹ lóyún.
Now A lè support yẹ pé.
Yeah. Because ó lọ́pọ̀lọ́ ẹ̀ ló ṣe fẹ́ ṣe. So bóyá jẹ́
Tí ẹnu wa fà tẹ́yìn náà fi wò pé ah, èmi náà òun wà fàṣà wà ọpọlọ wà, èmi náà lè dá dúró kí n dábàá ní tèmi lẹ̀, ǹjẹ́ tiẹ̀ lórí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé music pẹ̀lú understanding ni nísìn àti lè dá band sílẹ̀. Ọlọ́run ti fún ẹ chance wípé tó bá ní talent, o lè lọ studio fúnra ẹ náà, kó release, kó record, wàá wo onílù tó máa lò láì ṣe pé ṣe ló ní band.
Ó ṣe lè ṣe nǹkan kan.
But band boys ibì kan nìwọ náà. Kò dìgbà tó bá ṣẹ̀ ní band, but òun represent lọ ní orí social media with different different album tó ń release, so òun represent nìyẹn.
Jẹ́ kí àlọ́jọ́ iwájú yín ní iṣẹ́ yìí, kí ni projection yín?
Ọjọ́ iwájú, nǹkan táwọn àtúnṣe ń wò ó tún sì lọ fà fà gidi gan. Ọjọ́ iwájú dáadáa náà la máa bá ń bẹ̀ láṣẹ Ọlọ́run.
Ọjọ́ òun lẹ́kọ́ gbowó jù lẹ́yìn màlá ẹ gbà ó dáná pé ah, Money, this is money.
Ebèlè léyìí.
Wẹ́, alihamdulilayi, kò síjọ́ sínú Ọlọ́run ọdún náà ni tó ṣẹlẹ̀.
Allah Akbar.
Mi lè rántí ìjọ́ kan báyìí ní gbowó jù àbí ìjọ́ tí ń gbowó. Ó yẹ kéèyàn mọ̀ pé kò ń ṣe every time náà ní ọdún. So
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wà yìí, ṣe lè sọ pé ẹ wà fulfilled? Ìyá Olúwa, mo dúpẹ́.
Alihamdulilayi, ẹni tó lọ́mọ ní yunifásitì.
Really?
Tí òun ṣe pé yunifásitì pé ẹ ti school lé ní ẹ ti school lọ́la, as in private
University.
So kí ló tún wà náà? Ó ṣọpẹ́ fọlọ́run náà ni.
Bẹ́ẹ̀ lè ṣe ń bá Màláìka travel lọ sílùú òyìnbó, ǹjẹ́ ṣe ronú pé àwọn ọmọ yóò mi tẹpa mi ń japa ọ̀, ṣe ronú ẹ̀ rí?
Japa.
Màláìka organization bíi mọ̀lẹ́bí ni. Òun ṣe ẹni tó máa gbá pálí yín lọ́wọ́ yín pé ẹ lè tẹ̀ta. Òun gangan fúnra ẹ máa wá sẹ́kọ̀ọ́.
Àfi ilẹ̀ sọ ẹ bá mi lé o, èmi ti lọ o.
So ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So bí mọ̀lẹ́bí ni.
Lẹ́yìn táwọn kan wá ń sọ kiri, àwọn eléré yẹn wọ́n jẹ́ amáyé ni, táwọn òun ò já ṣe kíní kan, olórin ló ń gbádùn, àwa tá ń lùlù, àwa tá ń kọrin, tá ń ta ṣẹ̀kẹ̀rẹ̀, bí ẹni tó ń sìn wọ́n ni.
Àwọn tá à ń gbérin.
Sẹ́yìn lè kí lè rí sórí ọ̀rọ̀ yìí?
Well, àwọn náà wọ́n mọ nǹkan tó ń sọ, but èyí tó kọjú sáwa làwa ń dúpẹ́ lé.
Lẹ́yìn ń dúpẹ́ tiyín.
So bóyá jẹ́ ní ẹ̀mí ìfẹ́ lọ fà lórí nǹkan bẹ́ẹ̀ yẹn. Èmi ò tí ì ṣọ́lé mi, mi lè ṣọ́lé onílé. Kò sí bí ṣe lè rorò sí kí wọ́n á ṣọ́lé onílé.
God bless you.
Definitely mi ìrorò tó nìyẹn o.
Bọ̀ ibi tẹ́yìn wà yìí, shukran kezira.
Alhamdulillah.
Then ẹni tó bá fojú sílẹ̀ tó wo band yín tí Alhaji bá ń gorí stage bọ̀, wọ́n á ṣe báyìí,
Akínyín ó ní gbogbo nǹkan ń lò salutation yín.
wọ́n á ṣe báyìí, ẹ̀yin náà dá wọn lóhùn padà. Kí ni ìtumọ̀ rẹ̀? Àbáwo ni?
Kí ni ìtumọ̀ ẹ̀?
God's power ni. Kò sí ẹni tó ju Ọlọ́run lọ.
Agbára Ọlọ́run.
So òun lẹ kọ́kọ́ gbójúlé. Ẹ tó lè ṣe nǹkan kan bí báyìí.
Lẹ́kọ́ gbóṣùbà fún.
So nǹkan tí yẹn túmọ̀ sí ni
Pé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ló kàn.
Ọlọ́run náà tún ni.
Kí ló jẹ́ lè mú yín kú lẹ́yìn Màláíkà rẹ ní ṣe mọ́?
Ah, Ọlọ́run má fi kú tó yá wa pa wá, inshallah.
Allahumma amin.
So kò sí nǹkan náà náà. A ti jọ wà láti kékeré tí mi gan ṣì ń lọ school.
Láti kékeré.
Sọ pé from school uniform, from school uniform mi máa secondary school but junior class.
Secondary school àbí? Lẹ́tí ń tẹ̀lé Màláíkà.
Ah, mọ̀mísí mi máa tún mẹ́gbàá wá sórí stage láti wá lé mi because èmi máa lọ school ìjọ́ kejì.
Wow.
Báwo lẹ ṣe pàdé?
Àpàdé náà ni Èkó la bá wa sí. So ìgbà tí ọjọ́ kan mi kàn gbọ́ pé bọ̀bọ́ kan ti wà lágàràwó sí tó ti ń kọrin o. Ẹ ti understand? Gbogbo wa dẹ̀ sì kéré nígbà yẹn. Àwọn òpè ẹ tó máa ń sọ pé ó ń kọrin lágàràwó. First day tèmi náà máa kọ́ débẹ̀, ó ní wow, small guy ló ń kọrin báyìí.
Ẹ sọ̀rọ̀.
So àsọ̀rọ̀ mo sọ̀rọ̀ gbà yẹn. One way or the other, a ṣáà join ara wa ṣá.
Ó lè lọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Fáwọn amánajà obìnrin, fine boy, clean, sweet, ọgbọ́n lẹ́ńdá.
Ẹ nà á ó popular láàárín àwọn ọmọ tó wà lẹ́yìn màlá.
Lára àwọn fáwọn amánajà obìnrin.
Ọlọ́run ló máa kọ́yàn yẹn. O ò lè sá fáwọn people yẹn. O ò dẹ̀ tún ọ̀rọ̀ wọn dàbí mo súnmọ́ bá ń gbà ẹ̀mí.
So àwọn people ni wọ́n àbí?
Ah, àwọn tiwa ni wọ́n ò lè sá fún wọn bíi pé mo súnmọ́ bá ń gbé ìjègbèje náà ni.
People ni
Mo jẹ́ sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà.
It's láti wọ àwọn gangan náà máa ń gbélére. Tí ó bá ti sí obìnrin, ọ̀n ní wà. Torí obìnrin lẹ́lòmíì gan ṣe ń wá show mi pé ọmọ tí bàtà ń jọ yẹn ní láti parí iṣẹ́ lẹ́nu. So I need wọn surround wa àwọn olóbìnrin.
So egbe yẹn kò tún fún wa lẹ́ẹ̀kan sí káfí round up.
Tí èmi ṣòkì, èmi fẹ́ ṣọpẹ́ fọlọ́run tó ń dé mi sídìí èní o, tó sọ̀rọ̀ mi dayọ̀ sẹ́mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òyìnbó máa ń sọ omi, Yankee máa ń sọ omi pé ìta ló máa. Mo fẹ́ ní dúpẹ́ fọlọ́run tó sọ̀rọ̀ yẹn dòótọ́ o. Láti bẹ̀ lọ́jọ́ mọ́ dùkà o, so mú ìyàwó o, wákà fújì yẹn lọ mọ̀ pé nó bí wàsá o.
Ọmọ màlá gbére dé.
Ṣe.
Oh yeah.
God bless you. Thank you, my brother.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó